Wọ́n ní wòlíì Aládéẹ̀mí ló fún ọmọ ìyá ìjọ wọn tó kú ní májèlé jẹ. Àfi kí gbogbo mọ̀lẹ́bí àtàwọn tí wọ́n bá fẹ́ràn ọkùnrin kan tí wọ́n ń pè ní Samuel Aládéẹ̀mí nílùú Àkúrẹ́ nípìnlẹ̀ Ondo wọlé àdúrà gidigidi fún un, torí kò tí ì sẹ́ni tó lè sọ ohun tí yóò ṣẹlẹ̀ sí i pẹ̀lú ẹ̀sùn ìpànìyàn tí wọ́n fi kàn án. Ọ̀kan nínú àwọn ọmọ ìjọ rẹ̀ ni wọ́n ló fún ní májèlé jẹ tíyẹn sì gbabẹ̀ kú. Ọ̀rọ̀ náà sì ti dé kóòtù báyìí. Aláròye gbọ́ pé ìṣẹ̀lẹ̀ yìí wáyé lábúlé kan tí wọ́n ń pè ní Alágbàdo Ọ̀rẹ́ níjọba ìbílẹ̀ Òdìgbò láàrin ọjọ́ 22 sí ọjọ́ 27 oṣù kẹjọ ọdún tá a wà yìí. Adájọ́ kóòtù májísrèètì kìíní tó wà lókè Ẹ̀dà nílùú Àkúrẹ́, onídàájọ́ Musa Ayunus, sì ti pàṣẹ pé kí wọ́n lọ́ọ́ fi wòlíì Samuel Aládéẹ̀mí pamọ́ sọ́gbà ẹ̀wọ̀n lórí ẹ̀sùn pé ó ṣekú pa ọ̀kan nínú àwọn ọmọ ìjọ rẹ̀, Ọlásùpọ̀ Abiona, nípa fífún un ní májèlé jẹ. Agbèfọ́ba Nelson Akíntìmẹ́yìn ṣàlàyé lásìkò tí wòlíì ẹni ọdún 55 náà farahàn nílé-ẹjọ́ pé ọmọ ẹni tó jẹ́ ìyá ìjọ rẹ̀ ní olóògbé ọ̀hún. Ó ní lójijì ní Abiona déédé dàwátì táwọn ẹbí rẹ̀ sì wá a títí tí wọn kò mọbi tó wọlé sí, ṣùgbọ́n lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ wàhálà ni wọ́n padà rí ọmọkùnrin náà lákàtà wòlíì Samuel, ìyẹn lẹ́yìn odidi ọjọ́ 7 tí wọ́n ti ń wá a. Agbèfọ́ba ní níṣe ni wọ́n sáré gbé ọmọ ọ̀hún lọ sọ́sibítù ní kété tí wọ́n rí i látàrí májèlé tí wọ́n ní wòlíì yìí ti fún un jẹ, èyí tó mú kó máa pọ̀ ẹ̀jẹ̀ lẹ́nu. Ó ní ilé ìwòsàn náà ló padà kú sí lẹ́yìn bíi ọjọ́ 10 tó ti ń gba ìtọ́jú. Ẹ̀sùn méjì tí wọ́n kà sí òjíṣẹ́ Ọlọ́run náà lẹ́sẹ̀ ní gbígbé ọmọkùnrin náà pamọ́, èyí tó lòdì sí ìfẹ́ inú rẹ̀, àti fífún un ní májèlé jẹ, èyí tó mú kó máa pọ̀ ẹ̀jẹ̀ lẹ́nu tó sì padà já sí ikú fún un. Ẹ̀sùn méjèèjì yìí ni wọ́n ló tako abala 365 365 àti 424 316 nínú ìwé òfin ìpínlẹ̀ Ondo ti ọdún 2016. Akíntìmẹ́yìn sọ nínú ẹ̀bẹ̀ rẹ̀ pé òun fẹ́ kí kóòtù pàṣẹ pé kí wọ́n fi olùjẹ́jọ́ náà pamọ́ sọ́gbà ẹ̀wọ̀n títí tí wọn yóò fi rí ìmọ̀ràn gbà láti ọ́fíìsì àjọ tó ń gba àwọn adájọ́ nímọ̀ràn. Nígbà tó ń sọ ìhà tirẹ̀ lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án, wòlíì Samuel Aládéẹ̀mí ní funfun báláú lọ́wọ́ òun mọ́ lórí àwọn ẹ̀sùn náà. Ó ní lóòótọ́ ni Abiona ń gba ìtọ́jú nínú ṣọ́ọ̀ṣì òun kó tóó déédéé dàwátì. Ní kété tó tún fẹsẹ̀ ara rẹ̀ rìn padà wá lòun ní kíyàwó òun tètè pe ìyá rẹ̀ láti fi tó wọn létí. Ó ní lẹ́yìn tí ìyá rẹ̀ dé tó sì fojú ara rẹ̀ rí ọmọ rẹ̀ pẹ̀lú ipò tó wà ni àwọn ṣẹ̀ṣẹ̀ ṣètò láti gbé e lọ sílé ìwòsàn níbi tó padà kú sí. Agbẹjọ́rò olùjẹ́jọ́, amòfin A. Motúnráyọ̀, bẹ̀bẹ̀ fún bẹ́ẹ̀lì oníbàárà rẹ̀ nítorí pé ẹ̀tọ́ olùjẹ́jọ́ ní bẹ́ẹ̀lì gbígbà jẹ́ lábẹ́ òfin. Nígbà tó ń gbé ìpinnu rẹ̀ kalẹ̀, onídàájọ́ Musa Yunus ní kí wòlíì Samuel ṣì wà lọ́gbà ẹ̀wọ̀n títí di ọjọ́ kẹsàn-án oṣù kejì ọdún tó ń bọ̀. Olùṣeyẹ Ìyíáde ló ṣàkójọpọ̀ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.